Ẹ kú déédéé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn tó jẹ́ pé wọ́n máa ń gbọ́ ẹjọ́ ẹlẹ́jọ́ láti fi hùwà sí ẹlòmíì. Tí ẹni méjì bá ń jà, kò sí nǹkan tó kàn yín pẹ̀lú ìjà wọn. The only thing tẹ́ lè ṣe ni pé kẹ́ pa méjèèjì, kẹ́ bá wọn dá sí i. Then tí èèyàn bá ń kọ́ yín torí pé àwọn kan ń jà, wọ́n wá ń kọ́ yín pé kẹ́ wà rude sí onítọ̀hún yẹn. Tí wọ́n bá parí ìjà àwọn kan, ibo lẹ fẹ́ fojú sí? Then tí èèyàn bá ń kọ́ yín pé kẹ́ bá èèyàn kan jà or kẹ́ rude sí èèyàn kan, ẹ má gbàgbé pé pàṣán tó fi nà ìyálé, wọ́n hang ẹ̀ báyìí ni fún ìyàwó náà jẹ níbẹ̀. So ẹni tó dẹ̀ ń kọ́ níkà tó ń ṣèkà, ìkà ti wà nínú ẹ̀ tẹ́lẹ̀ ni. Mo kàn ní kí n sọ̀rọ̀ because it just came to conversation tèmi pẹ̀lú èèyàn kan ní pé òun regret pé òun ṣe nǹkan fún lágbájá kan torí hearsay. Wọ́n á ní it's very wrong. Téèyàn bá ń báyàn jẹ́ ní ìṣojú ẹ, why can't you bring two of them together, kó iron it out with you there? Kì í ṣe pé kó pè èèyàn kan kó gbẹ́jọ́ ẹ̀, kó tún pè èkejì kó gbẹ́jọ́ ẹ̀, because nǹkan tó bá máa favour wọn ló máa rò fún ẹ. But má sọ pé torí pé àwọn méjì kan ń jà ń sìn, torí ìkan nínú wọn jẹ́ very close friend to you, ó wá ń bá ọ̀rẹ́ ẹ̀ jà. It's not, it's very wrong. It doesn't even show how matured you are, because ká stop láti máa take Panadol or Phensic for somebody else headache. Then nǹkan tó ṣe fún wọn, wọ́n lè ṣe fún àwa náà níjọ́ iwájú. Ẹ yẹ ká ṣe òdodo pẹ̀lú gbogbo nǹkan tá a bá ń ṣe. Nǹkan tí mo sọ fún nìyẹn. Nísìnyí ó ti wá já ẹ, ó ti já lé ẹ lójú sìn, because ẹlòmíì tí wọ́n bá ń benefit from somebody, wọn ò ní fẹ́ kó move closer to them, because wọ́n ń benefit from them. Wọn ò ní fẹ́ kí wọ́n náà benefit from them. And it's a past mistake tí a lot of people máa ń ṣe, kò yẹ ká máa ṣe mọ́. Tí wọ́n bá ń bẹ̀yàn jẹ́ fún wa, let us ká ṣọ́ra láti máa tẹ̀lé nǹkan tí wọ́n sọ fún wa tá a mọ̀ onítọ̀hún yẹn rí. Tí a bá dẹ̀ mọ̀ onítọ̀hún yẹn rí, tó bá ṣe nǹkan yẹn fún wa, maybe that's okay. But èèyàn ò lè má bàyàn jẹ́ fún wa ń sìn, ká wá ṣe assume pé gbogbo nǹkan tó ń sọ is true. No, some people, they are so difficult to have friendship with anybody. Àwọn fúnra wọn ò lè bá ara wọn ṣeré. So irú àwọn èèyàn yẹn tó yẹ pé tó bá lọ́rẹ̀ẹ́ lónìí, ọ̀la wọn máa ti jà, and they will be blaming everybody pé àwọn nǹkan tó fa ìjà wọn nìyẹn. No, learn to know the truth first before assuming things. Then tó bá lè bá wọn parí ẹ̀, má fi kún, má yọ kúrò. Nǹkan tí mo sọ fún nìyẹn sìn. Nísìnyí onítọ̀hún yẹn ti wá ṣe fún ẹ and you learn your lesson, but it's too late. Maybe ẹni tí o ṣẹ̀ nísìn kò ní dáríjì ẹ̀, ó dẹ̀ lè dáríjì ẹ̀. Ọlọ́run má mú gbogbo wa. But let us stop inheriting people's enemies. It's not kò tiẹ̀ pọ́nyàn lé torí pé ọ̀rẹ́ mi ń bá èèyàn kan jà ń sìn, mo ní láti bá jà. No, I'm not going to fight with you unless you do something wrong to me too. But tí ọ̀rẹ́ mi bá ń bá ọ̀rẹ́ ẹ̀ jà, nǹkan tí mo lè ṣe ni kí n bá wọn parí ẹ̀, because for me, I'm not going to say that my friends wọn lè lọ́rẹ̀ẹ́. To me, that's immaturity. Ojú ọ̀run yìí ó tó ẹyẹ fò láti láì fi ara kanra wọn rárá. I will embrace my friends' friends, but tó bá ní fallout, I'm not going to fight with them, but I'm not going to sit on their lap too tí n bá rí wọn, but I will say hi to them. Màá dẹ̀ pè wọ́n láti bá wọn fix ẹ̀. Tí wọ́n bá dẹ̀ lè fix ẹ̀, it's okay. Ọlọ́run má mú gbogbo wa. But mi ní sọ pé torí pé ọ̀rẹ́ mi bá lágbájá jà ń sìn, onítọ̀hún yẹn ti di enemy. No, it's not done, because mi mọ nǹkan tí ọ̀rẹ́ mi ṣe fún lágbájá. Mi lè gbọ́rọ̀ lọ́rọ̀ rù kí fa tèmi sọ́wọ́. So nǹkan tí mo advice ẹ̀ ni nìyẹn pé just try to amend it, and tí ẹ bá lè amend ẹ̀, it's okay. But Ọlọ́run má mú gbogbo wa. Yẹ ká ṣera wa bí wọ́n ṣe fẹ́ ta ṣe fẹ́ kọ́ ṣe fún wa. Treat everybody like you wanted them to treat you. Ká má gbọ́rọ̀ lọ́rọ̀ rò Ká fa tiwa sọ́wọ́. Ọlọ́run má mú gbogbo wa o. But gbogbo anything tá a bá ń ṣe láyé yìí, Ọlọ́run rí wa. A lè purọ́ fún, a lè purọ́ fún èèyàn ẹgbẹ́ wa, but a lè purọ́ fún Ọlọ́run. So nǹkan tí mo sọ fún yẹn, try to fix it. Tẹ́ bá dẹ̀ lè fix it, ó wà okay. But from now on, nǹkan tí mo sọ fún ni pé you learn your lesson. So next time tí ọ̀rẹ́ bá ń bá àwọn ọ̀rẹ́ ìjà, kò sí nǹkan tó kàn ẹ́ bẹ́ẹ̀. Ẹni tá à ń bá náà jà là ń wò, a kì í wo ariwo ọjà. But don't make enemy torí pé ọ̀rẹ́ ẹ̀ ń bẹ̀yàn nǹkan jà, you have to make them your enemy. That doesn't show maturity. And ó pọ́n mọ́ àwa Naija. A ti gbàgbé pé pàṣán tó fi nà ìyáálé wọ́n hang ẹ̀ báyìí, wọ́n sì máa fi nà ẹ̀yìn náà. Ìwà yẹn ló máa, ó ti ṣẹlẹ̀ sí mi rí torí tọ̀hún yẹn. After years, tóun náà wá ní fọlá ló wá ní àwọn ṣẹ̀mọ̀wọ́ ẹ̀ ni, and ó ti wà too late because ó treat me horribly ìgbà yẹn. So I'm not going to be your friend anymore because àgbàlagbà ni ẹ, ò kì í ṣe ọmọ kékeré. So you need to know from right and wrong, torí wọn lè sọ pé kò mú oúnjẹ ń sìn, kò fi símú, kò fi símú, ẹnu ló máa fi sí. So gbogbo pé mi mọ̀ yẹn, èmi ò bá ẹ̀, because I'm not going to treat anybody nasty torí pé ọ̀rẹ́ mi ń bó onítọ̀hún yẹn jà. No, I'm not going to do that. So nǹkan tí mo sọ fún onítọ̀hún yẹn nìyẹn. Ọlọ́run má mú gbogbo wa, àdẹ̀ ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ, but ẹ jẹ́ ká ṣe dáadáa síra wa. Ẹ jẹ́ ká ṣe dáadáa síra wa. Ọlọ́run ò ní mú gbogbo wa o. Peace out. Ire o.